Ó lè já lómi lójú iyọ̀.
Wàlíì ni.
Ó lè já lágídí lójú iyọ̀.
Wàlíì ni. Olójú ẹni mọ wúrà láwùjọ ọ̀pọ̀kùtà. Ẹni mímọ̀ ló lè yẹ o ìmàṣírí. Ílímù lè bá tìǹbù mọ́nà lónìí ìmọ̀ kọ̀kọ̀.
Ẹ má bínú, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má bínú, torí ti Ọlọ́run la fi bẹ̀ yín, a ò tó yájú sí yín. Àwọn íńtánẹ́ẹ̀tì wa ló ṣe mọ̀nàmọ́ná, ẹ má bínú, dákun, àfọlọ́run bẹ̀ yín.
Ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́ nítorí ìsànmọ́ nìyẹn.
Lórí ètò wa, ètò yín, Àṣà Yorùbá Dùn náà la wà báyìí tí a ti ń dún, tí à ń rọ̀ bí òjò. Àwa náà kọ́, Ọlọ́run ọba mi òkè ni, ọba aláwòrán bí ọba tó ń bẹ kí bẹbẹ tó máa bẹ, ọba tí ó tún máa bẹ nígbà tí bẹbẹ ò ní sí mọ́, ọba òkè, ọba ọ̀tún, ọba ilẹ̀, ọba arígun mẹ́rin àgbáńlá ayé, ọba tí ò lórogún, ọba tí ò lọ́ba kan, ọba tí ò láfijọ.
Èèyàn àkàtàkìtì nítorí ìsànmọ́ nìyẹn.
Ọba bí Ọlọ́run mi ò sí láyè, ta ni Ọlọ́run? Ẹni tọ́lọ́run bá mú tí ò tẹ́ lọ́rùn tó lóun fẹ́ pe ẹjọ́, ẹ dákun, níbo ló fẹ́ gbé ẹjọ́ òun lọ?
Gbogbo náà ẹni mímọ̀ ló lè.
Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo mọ̀ yóò jẹ́ ìyanu fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, yálà ọ̀rẹ́ mi tàbí bàbá àbí ìyá mi, níbikíbi tí ẹ ti ń rí mi, tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí.
Ṣàyídì Òṣùpá.
Èmi náà kọ́, Ọlọ́run ọba mi òkè ni, ọba mi àláwùrà bí, ọba tó dá orí síbi tó yẹ kó rí ó gbé, ọba tó dẹ́sẹ̀ síbi tó yẹ kẹ́sẹ̀ wà. Gbogbo wa pẹ̀lú àṣẹ Ọlọ́run, orí wa yóò ṣègbè lẹ́yìn wa, yóò gbé wa débi re.
Lókù òkìkí mi máa rè lẹ̀ láìláì.
Ẹ má gbàgbé, ìrẹ́pọ̀ là ń bá bọ̀. Ìrẹ́pọ̀ láàrin lọ́kọ láyà ó ṣe kókó, ó ṣe pàtàkì.
Ṣàìlórí.
Gbogbo ohun tí ẹ bá fẹ́ ṣe láàrin ara yín, ẹ fi ìrẹ́pọ̀ ṣe é torí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín.
Àtúnkọlù ayé mi tún jẹ́ wá sí ìmọ̀. Ìràwọ̀ mi kọ́ ló máa jọ wà.
Ọkùnrin àfẹ́sọ́nà, obìnrin àfẹ́sọ́nà tí wọ́n bá ní ìrẹ́pọ̀ láàrin ara wọn, ọ̀rọ̀ wọn kò lè gún régé o.
Tó bá fi rán mi náà.
Gbogbo ohunkóhun tí a bá fẹ́ ṣe, ó gba ìrẹ́pọ̀, ó gba gbogbo nǹkan pé tí ìrẹ́pọ̀ bá ti wà, àṣeyọrí yóò máa yabẹ̀ náà ni. Ìrẹ́pọ̀ ó jẹ́ ọ̀kan gbòógì tọ́lọ́hun nífẹ̀ẹ́ sí, tọ́lọ́hun yọ́nú sí, tó ti torí rẹ̀ máa ń tètè gba àdúrà láàrin lọ́kọláya. Jọ̀ọ́ arábìnrin mi, ìyá mi, ọ̀rẹ́ mi, fẹ́ràn ọkọ rẹ dénúdénú, kó o lo inú kan pẹ̀lú ẹ̀, kó o fi ìrẹ́pọ̀ ṣe gbogbo tí o bá fẹ́ ṣe. Gbogbo tó o bá fi ìrẹ́pọ̀ ṣe fún ọkọ rẹ yóò lérè. Bọ́n bá tiẹ̀ jẹ́ pé wọ́n ń bú ọ lẹ́yìn tàbí lójú rẹ wípé ọ̀dẹ̀ ni ẹ́, dìdìrì ni ẹ́, ìwọ ṣàṣe kí ni? Fi gbígbọ́ ṣaláì gbọ́, kò fi rírí ṣaláì rí, lo ìrẹ́pọ̀. Torí ìrẹ́pọ̀ tí o bá lò yóò padà lẹ́yìn ibi tí ó ti lẹ́yìn tí wọ́n gbọ́ padà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màá sọ fún ọ bẹ́ẹ̀, mò ń bọ̀. Bọ̀dá mi, ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ lo ìrẹ́pọ̀ láàrin ẹ̀yin àtìyàwó yín gbogbo ìgbà. Ìrẹ́pọ̀ ó ṣe kókó o.
Ìwọ máa lónìí mi, ronú tèmi yé lọ́mọ kan balẹ̀. Ìwọ máa lónìí mi, ronú tèmi yé.
Onítèmi, fọkàn rẹ balẹ̀, ìrẹ́pọ̀ ó ṣe kókó. Tó bá lo ìrẹ́pọ̀ pẹ̀lú ọkọ rẹ, ìyá ọkọ ìyàwó, tó bá lo ìrẹ́pọ̀ pẹ̀lú aya rẹ, ó di dandan pé kó o ṣòwò, kó o jèrè, kó o kérò kó wá sílé. Ó di dandan pé gbogbo tó o bá dáwọ́lé kó yọrí sí rere. Bẹ́ẹ̀ ni, torí pé kí lọ́lọ́run gan fẹ́ gbà lọ́wọ́ wa láàrin lọ́kọláya? Kí ni ìdí ẹ̀ tó Ọlọ́run fi dá ọkùnrin tó dá obìnrin pé kájọ máa gbé papọ̀? Ó dá wa torí ìrẹ́pọ̀, pé ìrẹ́pọ̀ tó kúnná tó bá wà láàrin lọ́kọláya, àṣeyọrí, àṣejèrè, ìlọsíwájú, ìgbéga yóò máa bá àwọn ọmọ wọn. Kódà nínú iṣẹ́ bàbá àtìyá, àṣeyọrí yóò máa yabẹ̀. Gbogbo ohun yòówù kọ́kọ́ ṣe fún ọ tó ń bí ọ nínú, kókùn wálẹ̀, dákun, ìyá wa, ìyàwó wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, ẹ lò rẹ́pọ̀, ẹ jèrè lọ́jọ́ iwájú.
Ṣèwé fọ́kọ, ọmọdé ṣèwé fọ́kọ. Ṣèwé fọ́kọ pọ̀ ní.
Fọ́kọ, ṣèwé fọ́kọ, ọmọge ṣèwé fọ́kọ, ṣèwé fọ́kọ.
Ìrẹ́pọ̀ là ń bá yín sọ nípa rẹ̀. Ó ṣe kókó, ó dùn, ó lárinrin. Tí ọkùnrin àtobìnrin bá wà nínú ìrẹ́pọ̀, tí wọ́n fi ìrẹ́pọ̀ bára wọn gbé, bára wọn lò, kódà kó jẹ́ láàrin ọ̀rẹ́ méjì ni, àṣeyọrí, ìgbéga, ìlọsíwájú yóò mọ̀ yàbẹ̀.
For richer for poorer, yes or no? I go marry my wife for better for worse.
Ta ló da tán? Ta ló da pé? Ta ló nítàhún? Kò sí bí ẹ̀dá ṣe fẹ́ rìn torí òní mi.
For richer for poorer, yes or no?
Lórí àṣà Yorùbá dùn láwà tí a ti ń bá yín wí, tí a ti ń sọ̀rọ̀, tí a ti ń rọ̀ bí òjò. Àwa náà kọ́, Ọlọ́wọ́n bá mi òkè ni.
Ṣé you go marry your man for better for worse, for richer for poorer, yes or no?
I go marry my man for better for worse, for richer for poorer, yes I do.
Ṣé you go marry your man for better for worse, for richer for poorer, yes or no?
Ìgbéyàwó ṣe kókó láyé.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ má bínú, èmi ọmọ yín náà ni, kò yí padà. Ẹ má jẹ́ kó máa dàbí ìyàlẹ́nu tàbí ó máa dàbí pé ṣóun ni àbóhùn kọ́. MC Tẹmọ̀ náà ni, èmi lọmọ Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ ìgbàgbọ́ gbàtẹ̀wọlẹ̀, ọmọ olóbìnrin òjòwú, ọmọ olóbì wọ̀rọ̀kọ́ tìrì wọ́rọ́kọ́, ọmọ olóbì wọ̀rọ̀kọ́ tìrì wọ̀rọ̀kọ́, èyí tó jẹ́ tẹni àwọ̀sẹ́rù ẹni, èyí tó jẹ́ tẹni àwọ̀ sínú gbó, ẹranko burúkú ayérùnmújẹ, ọmọ ẹkùn tálákìsì péré níjà, ọmọ agbégédé sọ òbí ẹ̀kọ́ òbóbìnrin sùn tọmútọmú, ọmọ olóko tewúre, ọmọ olóbò mọ̀gájí, mò ń bọ̀.
Àlòlọ́wọ́ orí ẹ̀ lọ́kọ tó bá ti fẹ́ ìyàwó ẹ̀ náà láyà rẹ̀ jòjòló. Ìgbé.
Ẹni tó ń bá ń lọ sí ìlú Ìjẹ̀bú kó bá mi kí kábíyèsí ọba wa Àwùjalẹ̀, ọba wa Síkírù Adétọ̀nà. Mo kí bàbá, mo ṣí fìlà forí adé, mo forí balẹ̀ forí adé o. Mo kí bàbá, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Ǹjẹ́ ní wàá fẹ́ ẹ̀fọ́ gbóhùn mímọ́ bá lọ lè dákàjẹ́.
Látara bàbá wa Síkírù Àwùjalẹ̀ Adétọ̀nà, mo kí gbogbo lọ́balọ́ba káàkiri ilẹ̀ Yorùbá níbi gbogbo káàárọ̀ òjíire.
Ìwà fẹ́ o, ǹjẹ́ ní wá fẹ́ ẹ̀fọ́ gbóhùn mímọ́ bá lọ lè dákàjẹ́ ẹ̀fọ́.
Látara bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ káàárọ̀ òjíire látòrí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún, Ọ̀túnba Gani Adams.
Apọ́n ìbá mọ̀ pé tara òun là ń lọ ní apọ́n ìbá wáyà.
Nínú àṣà Yorùbá dùn náà ni a ti rí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ti wà nílẹ̀ Yorùbá láti káàárọ̀ òjíire, yóò sì máa wà ní títí láéláé.
Àpọ̀sùn lọ rí dàtọ́, àpọ̀ ìbá mọ̀ pé tara òun là ń lọ ní àpọ̀ ìbá wáyà fẹ́.
Látara bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn àáfàá ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire láti ibi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó dópin pín ẹnìkankan, mo kí wọn pé asalaamu aleykum wàràmọ́tòláhì wabarakatu.
Wọ́n bọ̀bọ̀ wo jẹ́ wá fẹ́ ìwọ ọmọge náà wá bí jòkó sí.
Ìgbéyàwó ṣe kókó.
Látara bẹ́ẹ̀, bákan náà, mo kí gbogbo Kìrìsìtẹ́nì pátápátá, àwọn pásítọ̀ lọ́tùn lósì, lọ́kùnrin àti lóbìnrin, níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí ní ilẹ̀ káàárọ̀ òjíire.
Ọmọ bíbí náà ṣe ṣe pàtàkì.
Ọkọ ìyàwó bá bí wọn bọ sọ̀rọ̀ kan.
Kíákíá bọ́ bí wọ́n bọ̀.
Ìrẹ́pọ̀ la wà lórí ẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ ìrẹ́pọ̀ láàrin ọkọ àtaya ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ọ̀rẹ́, bọ́ síbí kó o bá mi sọ̀rọ̀ kí n bá ọ wí. Àbúrò, jókòó kó o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbóhùn ẹnu mi.
Àti fẹ́yàwó ọjà bíi kápò obìnrin pé.
Kíákíá bọ́ bí wọ́n bọ̀ sọ̀rọ̀ kan.
Torí fìlà òdùn bíi kárí gẹ̀ẹ́sẹ̀ rí.
Bọ̀dá mi, má ṣe agídí, agídí níwọ̀nba là ń ṣe mọ̀. Gbogbo ohun tí ìyàwó bá ṣe kọ́ la fi ń bínú. Tá a bá bínú, a kì í bínú tán. Ọmọ àlè ní rínú tí kì í bì, ọmọ àlè ní wọ́n bẹ̀ tí kì í gbà. Tó o bá bínú tó léyàwó kan náà lọ, èmi tó fẹ́ fẹ́ kọ́, báwo ni ó ṣe dúró?
Jẹ̀já bọ̀ bá gbọ́ ọ̀rọ̀ mi yé.
Kíákíá bọ́ bí.
Ṣé o rántí ọjọ́ tó ṣe ìyàwó rẹ tó ká ọ mú pẹ̀lú obìnrin mìíràn? Kí lohun tó ṣe fún ọ?
Kíákíá bọ́ bí wọ́n bọ̀ sọ̀rọ̀ kan.
Torí gèlè.
Pẹ̀lú pé Ó ka ọmú náà, ó tún lo ìfẹ́, ó lo ìrẹ́pọ̀ pẹ̀lú rẹ̀, ó mọ̀ ń ṣe ìyàwó rẹ̀ lọ.
Dùn bí ká mọ̀ gèléwé o.
Kíákíá bọ̀ bí wọ́n bọ̀ sọ̀rọ̀ kan.
Ìwọ bọ̀dá mi alágídí, gbágídí sílẹ̀, agídí ò ṣe nǹkan kan, téèyàn bá le kó má rọ̀, téèyàn bá rọ̀ kó má le.
Mo bá Kóredé mi ṣàìdí o. Bọ́kọ ló bá ṣayá ẹ̀ kó bá yà o. Bàyá ló bá ṣọkọ ẹ̀ kó dẹ̀bẹ̀ o. Òṣùpá olóò
Ó ní ọgbọ́n tọkùnrin fi ń bẹ ìyàwó rẹ̀. Tó bá mọ̀ pé ó ti jẹ̀bi ìyàwó rẹ̀, níwọ̀nba bí ọgbọ́n, bí eré, bí àwàdà, wá ọgbọ́n kí o fi bẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí kì í bẹ̀ra, bóbìnrin ṣe ń bẹ ọkọ lọ́kọ náà ń bẹ ìyàwó rẹ̀. Ọgbọ́n àti ète là ń lò.
ẹ̀ kó dẹ̀bẹ̀ o. Òṣùpá olórin ọ̀la o. Bàrẹ́
Tó bá bẹ ìyàwó rẹ̀, ìrẹ́pọ̀ tó kúnná yóò mọ̀ tẹ̀síwájú láàárín yín, ilé yín yóò mọ̀ tùbà, yóò mọ̀ tùṣẹ́, kò ní di láariwo.
Tó bá yàwó ẹ̀ jẹ́ gan fún ọkọ.
Ìwọ àǹtí mi, ẹ̀gbọ́n mi tó lágídí, tó lóò lè bọkùnrin, ó lè bọ́kọ rẹ, rántí ìyá rẹ náà ó bẹ bàbá rẹ kó tó pé ó di àsìkò yìí nílé bàbá rẹ tí wọ́n fi ń jèrè rẹ.
Lọ fèsì ọ̀rọ̀
Wọ́n fẹ́ yaṣẹ́ ní.
Bọ́ọ̀rẹ́ méjì bá ń jà, tó bá ṣe ara wọn tí wọ́n bá bẹ ara wọn, ìrẹ́pọ̀ kò lè ṣẹlẹ̀, ìrẹ́pọ̀ kò lè wáyé, ìlọsíwájú láàárín àwọn ọ̀rẹ́ méjì yóò lera díẹ̀.
Bàrẹ́ nìkẹ́ni tó fẹ́ tún ọ̀ká. Bàrẹ́
Bàrẹ́ni tó fẹ́ tún wọn ká.
Rántí tí ìrẹ́pọ̀ bá ti wà láàárín lọ́kọláya, kò sóhun tí wọ́n lè sọ nípa ọkọ rẹ̀ tí ò ní sọ fọ́kọ, tàbí kò sóhun tí ọkọ rẹ̀ gan tó lè gbọ́ nípa ìyàwó rẹ̀ tí ó gbà pé òótọ́ ni àbí ó ṣe bẹ́ẹ̀.
Tó bá dariwo wọ́n fẹ́ máa béèrè ẹjọ́. Wọ́n fẹ́ máa béèrè ọ̀rọ̀ tó bá lọ fèsì ọ̀rọ̀. Wọ́n wá yaṣẹ́ ní wọ́n padà tá síta.
Lórí ètò wa, ètò yín, Àṣà Yorùbá Dùn la wà, tá a ti ń lù, tá a ti ń jó, tá a ń sọ̀rọ̀ lórí ètò yìí. Múnimúni kì í mú òòṣà, ayé ò ní mú yín lóhùn pẹ̀lú àṣẹ Ọlọ́run Èdùmàrè. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di.
Kékeré sún wọn lẹ́gbọ̀rọ̀ o. Ìyàwó tuntun tọkọ ṣẹ̀ṣẹ̀ gbé. Lójú ọkọ tó gbéyàwó sílé.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ dúró tì wá, tẹ̀ ń wò wá. Ẹ̀yin ìyá wa, ìyáàfin Fọlákẹ́ Olúwàwùnmí Táíwò Adéọyọ́, a kí yín wípé ẹ kú kalẹ̀ tẹ fi ń wò wá, ojú tẹ fi ń wò wá kò ní fọ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Alájà Adébámbọ̀ Basirat Adéníkẹ́, a kí yín bákan náà, iléeṣẹ́ yín ò ní jóná, jíjẹ mímu yín kò ní bọ́ sí ìnira pẹ̀lú àṣẹ Èdùmàrè. Alájì wa Mukhtar S Mukhtar, a kí yín. Alhaji Muhammed Ìṣọ̀lá Pawanjika, a kí yín, a kí yín pé ẹ kú kalẹ̀, ẹ kú ìfẹ́, Ọlọ́run mọ̀ nífẹ̀ẹ́ yín, gbogbo ohun tí ẹ bá dáwọ́lé yóò máa yọrí sí rere pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Ọkọ níṣekúṣe, ìṣekúṣe pẹ́ lálẹ́ níní.
Alhaji Amir Abubakar Asúnkẹrẹ, a kí yín, ẹ̀yin bàbá wa, a ó máa rí yín bá pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ọ̀rẹ́ wa Susu, a kí yín bákan náà. Alhaji Abdullahi Hamid, a kí yín. Alhaji Adesina Adéròjú Adéṣẹ́gun, a kí yín, ẹ kú ìfẹ́.
Ọkọ níṣekúṣe, ìṣekúṣe pẹ́ lálẹ́ níní. Ọkọ bá mú wọn àdájà sílé o. Alólòṣì wọlé kò kẹrù ẹ̀. Kádàrá ẹ̀ máa lọ sílé yín.
Torí bẹ̀rẹ̀ fẹ́ dùn gan-an, ìbẹ̀rẹ̀ fẹ́ dùn ó ládùn jù yín lọ.
Òpin.
Ẹ rántí ìbẹ̀rẹ̀ ìfẹ́, ìbẹ̀rẹ̀ ìfẹ́ tí a fi pàdé, tí a fi fẹ́ra wa, tá a bá rántí ẹ̀, ìrẹ́pọ̀ tàǹké lórí rẹ̀ yóò máa kọ̀ntínú. Ẹ má bínú wípé mo sọ lédè òyìnbó fún àwọn tí ò yé dáadáa, ẹ̀kọ́ ṣoṣo yẹn tó wọlé wípé ìfẹ́ yẹn, ìrẹ́pọ̀ tá à ń sọ yìí kó lè máa tẹ̀síwájú, ìyẹn ní kọ̀ntínú yẹn pé àárín lọ́kọláya yóò dánmọ́rán, àárín lọ́kọláya kò ní túká, àwọn èèyàn bí èṣù, èṣù bí èèyàn, wọn ò ní lè ráyè láti wọ àárín yín tí ìrẹ́pọ̀ bá ti wà.
Mo fẹ́ sọ̀tàn gan-an, mo fẹ́ sọ̀tàn olólùfẹ́ mi.
Tí mo ní tó fẹ́ fi ìfẹ́ pa mí. Gbogbo tó bá.
Má gbàgbé ọ̀rẹ́ mi, tí ìrẹ́pọ̀ bá ń bẹ láàárín wa àtọkọ rẹ, kódà ìyá tó bí ọ tàbí bàbá tó bí ọ kò lè ráyè wọ àárín yín.
Mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ pé kò tẹ̀ mí lọ́rùn o.
Tí n bá sọ àṣírí ohun tí ìrẹ́pọ̀ tó máa ń bí láàárín lọ́kọláya, ẹ gbọ́ díẹ̀ nínú ẹ̀.
Sọ̀tàn gan-an, mo fẹ́ sọ̀tàn olólùfẹ́ mi.
Tó bá ti rí ìrẹ́pọ̀ láàárín lọkùnrin àtobìnrin,
Gbogbo tó bá ti ṣe bóyá ó tẹ́ mi lọ́rùn o.
tóbìnrin bá fi owó ara rẹ̀ tó bá fi ra nǹkan bí aṣọ tàbí bàtà tàbí nǹkan mìíràn sí ara rẹ̀.
Mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ pé kó tẹ̀ mí lọ.
Yóò sọ wípé ọkọ òun ló rà fóun.
Ìfẹ́ ìfẹ́ ni.
Kí ni ìdí tó fi sọ bẹ́ẹ̀?
Báyìí náà ni ìfẹ́.
Ó fi gbé ọkọ rẹ̀ lárugẹ, ó fi pọ́n lé, ó fi ṣàpọ́nlé ọkọ rẹ̀ ni. Torí kí ni? Torí ìrẹ́pọ̀ tí ń bẹ láàrin wọn.
Ṣùgbọ́n ìfẹ́ fẹ́ràn kéèyàn pọ̀n ra ẹ̀.
Kódà kí obìnrin má jẹun sùn ní alẹ́ àná.
Ìfẹ́ yìí náà ni ìfẹ́ ni ìfẹ́ ni tó bá fẹ́ràn mi.
Kí ló dé tó fẹ́ mi?
Tó bá pàdé ẹ̀ ní ọjọ́ kejì lówùúrọ̀,
Ayé ìfẹ́ kì í bínú. Ṣùgbọ́n ìfẹ́ fẹ́.
tó bá béèrè pé kí ló jẹ lálẹ́ àná lọ́wọ́ rẹ̀,
Ni mo fi pé mo mórí.
yóò sọ fún ọ pé lálẹ́ àná iyán àti ọbẹ̀ òṣíkí, kódà bọ̀kọ́tọ̀ àti ẹja oríṣiríṣi làwọn sì sínú ọbẹ̀ táwọn jẹ lálẹ́ àná.
Òṣùpá mo móríṣiríṣi obìnrin mẹ́ta.
Kí ni ìdí tó fi sọ bẹ́ẹ̀? Kí ló mọ̀ tó mu tó fi sọ bẹ́ẹ̀?
Ọmọ màrímà jẹ́, màrímà jẹ́.
Ìrẹ́pọ̀ tó ń bẹ láàrin òun àti ọkọ rẹ̀ ló fà á tó fi sọ irú eléyìí láti fi pọ́n ọkọ rẹ̀ lé ni.
Màrímà jẹ́ máa yọ ọ̀sẹ̀ tó bá tán.
Ẹni iyì, ẹni àpọ́nlé làwọn obìnrin jẹ́ nínú ilé àwa ọkùnrin tàbí nínú ayé wa pàápàá jùlọ.
Kí alẹ́ yìí máa fò.
Ẹyẹ làwọn yẹn àdàbà wo bí tó tutù mú létí.
Ìdí nìyí ta fi ń ké tantan, ta fi ń bára wa sọ̀rọ̀ lórí ètò lórí afẹ́fẹ́ pé ká máa gbára wa níyànjú àti ìrántí díẹ̀díẹ̀ nínú àwọn àṣà wa ká má bàa gbàgbé.
Ẹyẹ máa fò.
Ẹyẹ làwọn yẹn àdàbà wo bí tó tutù mú létí.
Jẹ́ kí ìmúra rẹ kó ṣe é rí, kó ṣe é júwe fún ọkọ tó fẹ́ ọ sílé.
Ọ̀rẹ́ wa.
Àwọn kan la fẹ́ ní lójú máa.
Nínú àṣà ni.
Yìí ó ṣe
Ṣẹ̀rí bí táwọn lajú sí ní pé.
Dákun, tó o bá jí lòwúrọ̀ ọjọ́ tí ọkọ rẹ sùn sí ẹ̀gbẹ́ rẹ tàbí ó ti ṣáájú rẹ dìde kúrò lórí ibùsùn, kúnlẹ̀ ẹsẹ̀ méjì kí baálé rẹ, olówó orí rẹ, pé ojúmọ́ rẹ lónìí yóò súre fún ọ. Ìre tó bá sún fún ọ lọ́jọ́ náà yóò mọ̀ mọ́ ọ lẹ́nu, yóò mọ̀ gbogbo ibi tí o bá yà sí tàbí ohun tó bá gbé kalẹ̀ yóò mọ̀ ṣe nínú rẹ̀, yóò sì mọ̀ lápá.
Màmá ni wọ́n ti gbà pé àánú.
Agọ̀kọ́ nínú àṣà wa ilẹ̀ Yorùbá ni.
Àwọn kan la dúró tì ní, adúró tì ní bó kan bó dùn bó ṣòro.
Wáyà bí màmá ni wọ́n ti gbà pé àánú Olúwa kì í ṣú.
Ìyàwó alárédè má ṣe rìnrìn tí ó dá. Fìdí múlẹ̀ wọ́n ti ṣe ìyàwó rẹ̀.
Ìyàwó alárédè má ṣe rìnrìn tí ó dá. Fìdí múlẹ̀ wọ́n ti ṣe ìyàwó rẹ̀.
Lónú kan pẹ̀lú ọkọ rẹ, ìrẹ́pọ̀ ó ṣe kókó. Lónú kan pẹ̀lú ìyàwó rẹ, ìrẹ́pọ̀ ó ṣe kókó. Gbogbo ohun tó bá dáwọ́lé yóò mọ̀ yọrí sí rere. Kódà àwọn ọmọ tí ẹ bí wọ́n máa yẹ̀yà re, wọ́n sì máa jọmọ alálùbáríkà láwùjọ àti ní gbogbo.
Ìyàwó tá fẹ́ ní ṣùlọ́kà, tá fẹ́ ní ṣùlọ́kà, tá fẹ́ ní ṣùlọ́kà tó wà rìnrìn tí ó dá. Tó jáde lówùrọ̀, tó wọlé dé lálẹ́, tó ń bọ́kọ̀ lólóṣì, tó ń bọ́kọ̀ láforí kò tọrọ àlùbáríkà ọmọlẹ́yìn wa ọ̀la.
Ìyàwó
Àlùbáríkà fọmọ ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ìrẹ́pọ̀ láàrin lọ́kọláya. Má fi èpè bá ọkọ rẹ lò, má fi èpè bá ọkọ rẹ sọ̀rọ̀ láàárọ̀ ni, lọ́sàn-án ni, lálẹ́ ni, torí pé ilẹ̀ ó lójú, ó nígbà tí àdúrà àti àṣẹ tó máa ń ṣe kíni tó máa ń rìn papọ̀.
Tó ń bọ́kọ̀ lólóṣì, tó ń bọ́kọ̀ láforí kò tọrọ àlùbáríkà fọmọlẹ́yìn wa.
Àìsí ìrẹ́pọ̀ náà ni kí obìnrin kó máa ṣépè fún ọkọ tàbí kí ọkọ gan kó máa ṣépè fún ìyàwó rẹ̀.
Ìyàwó dùn lọ sí mi o.
Óyè.
Ah! Ìyàwó dùn lọ sí mi o.
Óyè. Ìyàwó dùn lọ sí mi tí mo bá láyà nílé. Tá a bá dẹ́yìn mọ́tòdò máa sì ní ìdákájẹ́. Mo ti kúrò lẹ́gbẹ́ àpọ̀, mo ti dá láyà nílé.
Ìyàwó dùn lọ sí mi o.
Óyè.
Mo kí gbogbo yín, ẹni tó bá bá mi délé Ifẹ̀ tó bá mi kí bàbá mi Ọ̀ọ̀ni of Ifẹ̀ Àjájá one.
Lọ sí mi tí mo bá láyà nílé. Tá a bá dẹ́yìn mọ́tòdò máa sì ní ìdákájẹ́. Mo ti kúrò lẹ́gbẹ́ àpọ̀, mo ti dá láyà nílé.
Ah! Màá sọ pé mo tọkùnrin o.
Óyè.
Màá sọ pé mo tọkùnrin.
Ẹni tó bá dé ìlú Èkó kó bá mi kí ọba Èkó, ọba Rídíwàn. Mo kí yín, mo kí gbogbo lọ́balọ́ba lóyè lóyè ní gbogbo ìlú Èkó.
Kò sórun mọ́, iṣẹ́ bẹ̀rẹ̀, ó tún di tilẹ̀ bá mọ́. Lẹ́yìn oṣù bíi díẹ̀ sí ọmọ ti wáyé.
Ẹni tó bá bá mi dé ìlú Ìbàdàn, kó bá mi kí Olúbàdàn pé gbogbo ara ni mo fi kí wọn. Mo kí bàbá, mo kí yín pé kádé pẹ́ lórí, kí padà pẹ́ lẹ́sẹ̀, ìkẹrẹ̀ ìrùkẹ̀rẹ̀ adabẹ́rẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Ọkùnrin tá a bá jí mi pẹ́pẹ́, tá a bá jí mi lọ́gànjọ́ wípé ká ṣeré ọmọ. Kò sórun.
Bákan náà, mo kí Aláwórì ọ̀fàwórì, mo kí Ọlọ́fà ọ̀fọ̀fà, mo kí ọba ọ nílùú Òṣogbo, Ògbómọ̀ṣọ́, Èkìtì, Oǹdó, Mọdákẹ́kẹ́, Iléṣà, Iléṣà àti Ẹdẹ àti Ìwó. Bàbá wa, mo kí yín, ọmọ yín náà ni, ọmọ yín tí ẹ ti mọ̀ bí ẹni mọ̀ wó. Èmi lọmọ Yorùbá, ọmọ Oòduà tọkàntọkàn, ọmọ ilẹ̀, ọmọ nílùú Ìjẹ̀bú, ọmọ ọ̀gbẹ́gbẹ́ agbátẹ̀wọlẹ̀, ọmọ olóbìnrin òjòwú, ọmọ olóbì wọ́rọ́kọ́ tìrì wọ́rọ́kọ́, ọmọ olóbì wọ́rọ́kọ́ tìrì wọ́rọ́kọ́, ìtọ́jẹ́ tẹni àwọ̀sẹ́rù ẹni.
Ọba tó fi ìjìlá.
Gbogbo ara ni mo fi kí gbogbo lọ́balọ́ba, lóyè lóyè nílẹ̀ káàárọ̀ òjíire. Mo kí yín tẹ̀mítẹ̀mí, mo kí yín tọkàntọkàn, mo kí yín taratara wípé ẹ kú wájú, ẹ kú àgbà sílẹ̀, àgbà kò ní tán ní ilẹ̀ wa pẹ̀lú ògo Ọlọ́run àṣẹ Èdùmàrè.
Ọba tó ti Musa lẹ́yìn tó fi ríṣẹ́ jẹ́. Ọba tó ti sá lẹ́yìn tó fi ríṣẹ́ jẹ́. Ọba tó bá Dáúdà ṣiṣẹ́ tó rọ̀. Òun ló bá mọ̀ wọn mọ̀ ṣiṣẹ́ nílẹ̀. Jọ̀wọ́ wá ti rí lẹ́yìn kí lè ríṣẹ́ jẹ́.
Ọba tó fi.
Èmi kọ́ ni mo rọra mi, Ọlọ́run ọba mi òkè ni, ọba tó fi ọ̀rọ̀ sí mi lẹ́nu kí n máa wí, ọba tó fi ẹ̀mí sí mi lára kí n máa mí, ọba tó fi ojú sí mi lára kí n máa rí, ọba tó ní kí n máa gbọ́. Kábíyèsí Elédùmarè, ọba mi, ọba mi òkè, mo kí yín bàbá, bàbá tí ò ní rẹ̀, tí ò sì ní rẹ̀ láéláyé. Látara bẹ́ẹ̀, mo tẹ̀síwájú, mo kí wọn nílùú Ẹdẹ, ìlú Ìwó, Ìkirè, Ìmẹ̀kọ Àfọ̀n, Ayétòrò, Ìkàrẹ́, Ìkòròdú, Ẹ̀pẹ́, káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire nílẹ̀ Yorùbá.
Àwùsá tí kẹ́dà tó dára ìfàṣẹ Ìsẹ́yìn ló kápá ẹ̀ lórí ẹ̀ kò ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọba tó fi Táórẹ́tà tó fi rán Mùsá. Ọba tó fi Ìnjílà tó fi rán Ísá. Ọba tó fi Sàbúrà tó rán Dàúdà. Òun ló fi Kúránì mi rán Mùhámọ́dù. Òun ló sàmì ìlẹ̀sà nínú mi ṣiṣẹ́. Ìmísí Ọlọ́run.
Lórí ètò wa, ètò yín, Àṣà Yorùbá Dùn la wà báyìí tí a ti ń wí ní ilẹ̀ Íjíbítì, níléeṣẹ́ ọ̀gá wa Rosa Media Recording Studio la wà báyìí tí a ti ń dún tá à ń rọ̀ bí òjò. Àwa náà kọ́, Ọlọ́wọ̀n ọba mi òkè ni.
Ìyanrìn etí òkun, ọ̀pọ̀ ló ṣe ní ògo, àyànfẹ́ ó tó nǹkan, náà fi lọ́pọ̀ lápẹ́.
Ẹ má gbàgbé wípé ìrẹ́pọ̀ ni àkọlé ètò wa tòní. A fẹ́ kí ìrẹ́pọ̀ tó kúnná, tó múnádóko kó máa wà láàrin àwa àti àwọn ìyàwó wa, láàrin àwa àti àwọn ọ̀rẹ́ wa, láàrin àwa àti àwọn ará àdúgbò wa, láàrin àwa àti gbogbo àwọn ojúlùmọ̀ wa. Ibikíbi tí ìrẹ́pọ̀ bá ti wà lọ́lọ́run ń gbé. Ọlọ́run bá mi òkè kò sí níbi àbòsí, èké àti ìtakoni. Ọlọ́run ò fẹ́. Ẹ jẹ́ ká lo ìrẹ́pọ̀. Ìrẹ́pọ̀ òun ló lè mú wa tẹ̀síwájú ní ilẹ̀ Yorùbá. Ìrẹ́pọ̀ ló lè mú wa tẹ̀síwájú ní gbogbo ibi tí a bá dé àbí ibikíbi tí a bá wà, tí a bá ti ń ṣọrọ̀ ajé tàbí à ń wá ohunkóhun láti tẹ̀síwájú.
Tó bá dọ̀tẹ̀ lọ.
Ṣẹ́ra wa tọ́lọ́run ọba dá. Àpọ̀kọ́ ló ń ka ìyanrìn etí òkun, ọ̀pọ̀ ló ṣe ní ògo, àyànfẹ́ ó tó nǹkan.
Ìrẹ́pọ̀ láàrin lọ́kọláya ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ dákun, ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ tó múnádóko, tó dilẹ̀ dọ̀yìn kó máa wà láàrin lọ́kọláya, kí ọmọ lè ní ìlọsíwájú, kí àlùbáríkà àti ìgbéga kó lè máa dé bá inú ilé wa. Ilé kálukú wa kò ní gbóná, ayé kálukú wa kò ní dàrú.
Mo ti di rúmọ̀lẹ̀ nínú olórin iṣẹ́ mo kúra. Èmi náà láǹfààní mi ga orí. Sọlẹ̀ lágbẹ́ òní mo lè odù orí.
Èmi lè àkọ́kọ́ tọ́lọ́hún forí rán. Èmi náà láfàánú mi ga orí. Sòlẹ́lẹ́gbẹ́ ò nínú ilé odò orin.
Mo ti di wòlíì nínú olórin iṣẹ́ mi kúra. Èmi náà láǹfààní mi ga orí. Sọlẹ̀ lágbẹ́ òní mo lè odù orí.
Èmi lè àkọ́kọ́ tọ́lọ́hún forí rán. Èmi náà láfàánú mi ga orin. Sòlẹ́lẹ́gbẹ́ ò nínú ilé odò orin.
Mo ti
Kí a tó máa lọ lónìí lórí ètò wa, ètò yín, Àṣà Yorùbá Dùn, a ti fi àsìkò yìí, a ti fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí WhatsApp wa, ẹ̀yin tí ẹ gba ẹ̀bùn, tí ẹ jẹ̀bùn wa, ẹ̀bùn lórí Àṣà Yorùbá Dùn, ẹ ṣé àdúpẹ́.
Iléeṣẹ́ tí ó fún yín lẹ́bùn náà ò ní jóná. Àdélébáre àìnàkóre, gbogbo ẹ̀yin tí ẹ kúrò ń bẹ̀ lórí ètò wa, ètò Yorùbá, Àṣà Yorùbá Dùn, lórí àkójọpọ̀ WhatsApp wa náà bákan náà, a ò bínú sẹ́nikẹ́ni, bẹ́ẹ̀ ni a ò bá ẹnikẹ́ni jà. Gbogbo yín náà là ń kí. A mọ̀ yín pé fún ìdí kan tàbí kejì náà ló mú ẹlòmíì kúrò ní àkójọpọ̀ WhatsApp yìí, ṣùgbọ́n bó ṣe wù kó rí, àwa gbà yí pé ẹ̀yin ni tiwa, àwa ni tiyín, a sì mọ̀ pé olólùfẹ́ wa lẹ jẹ́. Fún àǹfààní àwọn tó sì fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp wa lórí àkójọpọ̀, nọ́mbà tẹ́ lè fi darapọ̀ mọ́ wa lè yí kí ẹ tẹ̀ sórí fóònù yín. Tẹ́ bá ti tẹ̀ sórí fóònù, ẹ ó bá wa pàdé ní WhatsApp tàbí kẹ́ mẹ́sẹ̀gì wa pé ẹ fẹ́ darapọ̀ mọ́ Àṣà Yorùbá Dùn. Nọ́mbà náà ni wọ̀nyí: +20 111 0582 740. Lẹ́ẹ̀kan sí, +201 11 0582 740. Àkójọpọ̀ WhatsApp wa nìyẹn. Lórí Facebook page wa, àwọn tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lè add wa sórí Àṣà Yorùbá Dùn. Ẹ bá ti add wa lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn àtẹ̀ránṣẹ́ tó ń bẹ ní àwọn ẹnjìníà wa, wọ́n á dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yín, Àṣà Yorùbá Dùn. Wọ́n ò kì í bẹ́ẹ̀. Tí wọ́n bá ti kí yín bẹ́ẹ̀, ẹ ti wọlé. Èmi ni tiyín ní tòótọ́, ọmọ yín MC Olúọmọ Abìwàpẹ̀lẹ́.
Bàbá máa ránjíṣẹ́ ó máa ń wo
Sàmánì ní ó dá Musa lálá katakítí èèyàn akatakítí nítorí sàmánì yẹn ó dá Jésù lónìí.
Ètò WhatsApp, a máa ń fi ẹ̀bùn tọrọ ń bẹ̀ ní gbogbo ìgbà. Ẹ dẹ́kun, gbogbo ohunkóhun tí wọ́n bá bùn wá lórí ètò yìí, pé yálà wọ́n bi wá ní ìbéèrè, a sì dá wọn lóhùn, wọ́n fi ohunkóhun fi pọ́n wa lé wípé gẹ́gẹ́ bí ẹ̀bùn tí ẹ gbà, ó kéré ni, ó tóbi ni, ẹ dákun, ẹ má bínú, ẹ bá wa fi ìfẹ́ kẹ́ fi bá wa gbà á. Ìrẹ́pọ̀ lohun tí a fẹ́ láàrin ara wa. Tàbá sì ti ní ìrẹ́pọ̀, àwa náà nígbàgbọ́ wípé a ó jọ máa ṣe àṣeyọrí o.
Ó dá Jésù lónìí ìwà pẹ̀lẹ́ ìwà pẹ̀lẹ́ nítorí sàmánì yẹn ó dá mú ọmọ.
Láìpẹ́ láì jìnnà, a ó mú ẹgbẹ́ yìí tó jẹ́ ẹgbẹ́ Àṣà Yorùbá Dùn orí ètò yìí, a ó pe ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa náà sí orí afẹ́fẹ́ láti máa béèrè ọ̀rọ̀ kan tàbí méjì lọ́wọ́ wọn tí ó máa ṣe àwa náà ní àǹfààní.
Ìdí òṣùpá ara wájú lèmi, ara wájú ni.
Èyí kò yọ ẹnikẹ́ni sílẹ̀, kò sí ẹni tá ò lè pè wá sórí afẹ́fẹ́ láti bá sọ̀rọ̀ kan tàbí méjì lórí afẹ́fẹ́.
Ìràwọ̀ mi kọ́ ló máa jọ̀wọ́ lókun, òkìkí mi máa rè lẹ̀ láìláì.
A fi àsìkò yìí kí gbogbo àwọn olórí wa nílẹ̀ Íjíbítì wípé ẹ kú iṣẹ́ takuntakun. A kí wọn níbi tí wọ́n ti bẹ̀rẹ̀, a kí wọn níbi tí ó dópin sí. A sì mọ̀ wípé iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe, bó tilẹ̀ jẹ́ wípé kò sí ohun tẹ̀ ń gbà ń bẹ̀, ṣùgbọ́n a nígbàgbọ́ wípé Ọlọ́run ni ọba ẹlẹ́san tí ń san ẹ̀dá lẹ́san. Ẹ̀dá ò ní ṣe rere kó fi gbàbí, ọba mi ò kò kì í ṣe rere bẹ́ẹ̀, ó dá wa lójú bẹ́ẹ̀. Gbogbo lílọ bíbọ̀ kálukú yín yóò yọrí sí rere, gbogbo lílọ bíbọ̀ kálukú yín yóò máa já sí re. Ilé yín kò ní gbóná, ọ̀dẹ̀dẹ̀ yín kò ní gbóná pẹ̀lú àṣẹ Èdùmàrè.
A kì í bẹ̀rù ẹni tó ní a máa tún jẹ fún. Ìràwọ̀ mi kọ́ ló máa jọ̀wọ́ lókun.
Mo fi àsìkò yìí náà, mo fi dúpẹ́ bákan náà lọ́wọ́ olólùfẹ́ mi, ìyàwó mi, ìyàwó mi. Ó ṣe kókó, ó ṣe pàtàkì kọ́. Tí ò bá jẹ́ ti èjìká, ńbo ni aṣọ ò bá dúró sí? Bí ò bá jẹ́ ti obìnrin tó dúró ti ni gẹ́gẹ́ bí aya tí ò yá lọ, tó dúró ti ni, tó lo ìrẹ́pọ̀ pẹ̀lú ni, ńbo la ti fẹ́ bẹ̀rẹ̀, ńbo la fẹ́ bá dé? Torí pé ọkùnrin tó bá ti ń lù ú, tó ń dún, tó ń fà á, tó ń tóra, ẹ jẹ́ ká wo ìpìlẹ̀ rẹ̀, á bá ọmọbìnrin alálùbáríkà níbẹ̀. Mo fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi, olólùfẹ́ mi, ìyàwó abìwàpẹ̀lẹ́, wípé ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìfaradà, ẹ kú àforítì, ojú òní tì yín pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ọmọ yín ò ní kú, àwọn ọkọ yín ò ní kú mọ́ yín lójú. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ó ṣe ohun oore ọ̀tun ọ̀tun nínú ayé wa.
pẹ̀lú ògo Ọlọ́run.
Tó bá rán ni níṣẹ́, ó máa ń bá ní débẹ̀ ni. Kò séèyàn tó lè ṣe ìyẹ̀mí oníyẹn. Kò séèyàn tó lè di ṣàṣẹ̀dá lọ́wọ́.
Torí pátọ́rì tìlú tọ́lọ́rọ̀ mi lówó mi.
Torí tìlú tọ́lọ́rọ̀ mi lọ́wọ́ mi.
Wọ́n máa káràkátà bọ́ ní wáṣọ ọ̀rọ̀ ajé.
Torí tìlú tọ́lọ́rọ̀ mi lọ́wọ́ mi.
Wọ́n máa káràkátà bọ́ ní wáṣọ ọ̀rọ̀ ajé o.
Torí tìlú tọ́lọ́rọ̀ mi lọ́wọ́ mi.
Wọ́n máa kápẹ́ntì bọ́ ní báyìí kò lè.
Akínyín ìyá wa Ayọ̀ọ́lá Yọ̀mádé, akínyín ẹ̀kọ́ àbọ̀, ẹ̀kọ́ àtàárọ̀. Akínyín ìyàwó wa, ìyá mi, àbúrò mi, ẹ̀gbọ́n mi, Tósìn Ògúnjìmí, mo kí yín. Mo kí Adébímpé Túndé, ìyá mi, ìyá alálùbáríkà, mo kí yín. Mo kí yín Alhaji Ibrahim Muhammed Adébáyọ̀ Sheu, mo kí yín. Mo kí bàbá Rántí Rótìmí, mo kí gbogbo yín ọlọ́kan-ò-jọ̀kan. Mi ì fẹ́nikẹ́ni sílẹ̀, mi ò fojú pa yín rẹ́. Ọmọdé ni mí, bí n bá fọmọdé ṣe ẹ bá mi fi àgbà gbá, torí pé ọmọdé níṣe ni, àgbà kìí ṣe ni. Ẹni tí mo kẹ́ni tí mo bá fi tí mo bá kí tàbí tí mi ò mẹ́nu bà orúkọ rẹ̀, mi ò fi ṣàfojúdi o. Ẹ dákun, mo forí balẹ̀, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ gbà mí, tó pé àgbàlagbà lẹ sọ wípé ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ọmọdé ni mí o, ọmọdé ò ní mẹ̀kọ́ jẹ kó má rà lọ́wọ́.
Táwọn oníṣòwò, àwọn oníkáràkátà o, táwọn oníṣòwò bá fẹnu wọn
Kò síbi kan wálé mi ló kàn pé kí n wá jẹ bàbá ọjà. Bàbá lọ́jà láìkí sóníṣòwò. Má ní rárá ò kọ́ lọ́ máa jẹ lè tanra mi.
Àgàgà táwọn oníròyìn bá fẹnu wọn
Kò síbi kan bàròyìn tó tún lé mi ló pọ̀ o. Bàròyìn láìkí sóníròyìn. Má ní rárá ò kọ́ lọ́ máa jẹ lè tanra mi.
Ká tó máa lọ bákan náà, èyí ni ìkìlọ̀ àti ìránnilétí lónìí, ọjọ́ Jímọ̀, ọjọ́ Ẹtì, ọ̀rọ̀ wa ò ní dẹ̀tì o. Gbogbo àwa tá wà ní ilẹ̀ Íjíbítì, ẹ jẹ́ ká wo ìrìn tí a bá fẹ́ rìn lónìí. Ní gbogbo ọjọ́ Jímọ̀ ní ààbò ìdáàbòbò ìlú ló máa ń ṣe kíni, ló máa ń jẹ́ ọ̀kan gbòógì yàtọ̀ sí gbogbo ọjọ́. Tó bá rìn wo ẹ̀yìn, tó bá rìn wo wájú, mi rìn tìfura tìfura. Gbogbo tí a bá fẹ́ ṣe, ká ṣe é ní gánmọ́gánmọ́, ṣókíṣókí, kí kálukú kó padà sí inú ilé rẹ̀. A ò ní kó sọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run. A ò ní lọlé láìròtẹ́lẹ̀, wọn ò ní wá gbé ẹrù wa pàdé wa ní airport pẹ̀lú àṣẹ Èdùmàrè. Aṣọ tó wù wá la ó wọ̀ lọlé, ìmúra tó wù wá la ó mú lọlé pẹ̀lú ògo Ọlọ́run. Èmi ni tiyín nítòótọ́, MC Olúọmọ Abìwàpẹ̀lẹ́ ọmọ Àyàngadé. Mo fi àdàgbà ètò yìí tò ní báyìí lónìí kó tó di ọjọ́ 8 lónìí tá ò tún máa pàdé. Ẹ̀yin lẹ́ẹ̀ máa wá, èmi lẹ́ẹ̀ máa bá. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Àkòyá ibi, bẹ́ẹ̀ ni àkòyá ibi pẹ̀lú ògo Ọlọ́run. Ibi tó máa ń bọ̀ lọ́tún, tó máa ń bọ̀ lọ́sì kò ní bá wa. Bó bá lọ wájú, a ò ní bá, tó bá ń bọ̀ lẹ́yìn kò ní bá wa pẹ̀lú àṣẹ Ọlọ́run Èdùmàrè. Ire o.
Tí mo ní pọ̀ gan-an. As the Lord of music. As the Lord of music o. Agbára orin tí mo ní pọ̀ gan-an. Mo lè forin kí.